Èní 26 of January 2025. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra bí èdè bàbá wa Sunday Igboho. Nínú ọbẹ̀ ẹ̀gúsí mi yìí, mo ní ẹsẹ̀ ẹran, mo ní abọ́dí, àwọn pọ̀nmọ́ tí mo gé wíníwíní sí láti fi ṣe èlò sí. Turkey wà ń bẹ̀, chicken ó wà ń bẹ̀, abọ́dí, fùkù, goat meat, ẹran màálù, cow meat, chicken apart from turkey, panla. Kò ń ṣe orí panla o, panla gangan gangan, odindi panla ni mo gé sí wẹ́wẹ́, fùkù, gbogbo ẹ̀ ló pé sínú ẹ̀. Mi ò dẹ̀ jalè fi ṣe é. Iṣẹ́ cleaner ni mò ń ṣe ní UK. Ṣàkì náà wà ń bẹ̀, ṣàkì, ṣàkì ògbẹ́yìn, ṣàkì ògbẹ́yìn. Mo dẹ̀ ti ro iyán poundo yam tó fẹ́lẹ́ dáadáa. Kí ló mú mi sọ gbogbo eléyìí? Tí ẹ bá fara kún wa, tẹ́ ẹ jáde nígbà rally, nígbà tá a bá pe rally láìpẹ́ yìí, kí a lè gba orílẹ̀-èdè Yorùbá, kò sí ẹ̀dá alààyè kankan tó jẹ́ ọmọ Yorùbá tó máa nídìí láti ever tọrọ jẹ, dọgbowó lọ́wọ́ ẹ̀gbọ́n àbábúrò kan tó wà ń lu òyìnbó àbí tó ń ṣe ń bì kankan. Iṣẹ́ ọwọ́ yín, as a cleaner, as a doctor, as a whatever profession God put you in, nítorí pé nǹkan máa máa work, wọ́n dẹ̀ máa máa san salary fún everybody on time. Salary ẹ̀ dẹ̀ láti gbé ẹ débi iṣẹ́, sanwó ilé ẹ, torí pé government máa máa help ẹ. Jáde, ẹ jẹ́ ká jọ gba Yorùbá Nation láìpẹ́, ká má bàa wojú ara wa ká tó jẹun, ká má bàa dúró tọrọ lọ́wọ́ ẹ̀gbọ́n àbábúrò, ká má bàa tọrọ lọ́wọ́ ọ̀rẹ́ débi pé wọ́n máa máa rán wa níṣẹ́ tí ò yẹ kó rán wa. Ọlọ́run ò ní jẹ́ aṣẹ́rú ẹgbẹ́. Yorùbá Nation is the only way. Ẹ jẹ́ a jọ gbà ní kíákíá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Love you, love. Have a pleasant Sunday and a blessed week.